Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé Abuja ni no go area? Hmm? Ṣé Abuja ni no go area? No, I'm not going to where Boko Haram. Mélòó lára mi? Esabod làwọn Boko Haram wá, òun ló fẹ́ bẹ́ orí ẹ̀. Àwọn Boko Haram máa bẹ́ orí wèrè dànù. Ta ló máa gbé mi lọ sí Abuja? Esabod nǹkan ṣé ó bú mi? Yóò ṣí mi tí ráyè tiẹ̀. Ṣé Esabod bú mi? Mi ráyè wo social media o. Ṣé ó bú mi? Àwọn wo ló bú mi nígbà tí mi sì ń lé? Tí bá ti wà Nàìjíríà bẹ́ẹ̀, mi current lórí media o. Àwọn wo ló insult me, ló abuse me? Who are the people that abuse me behind my back? Okay, Benin, Port Harcourt, just ẹwẹ má wọrí. Táwa bá máa lọ, abẹ́rẹ́ á lọ kọ́nà òkú tó di á lọ àbọ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. Ṣe ọ̀nà máa ń dín má gbàrà ni? We go, we go come back. Àwa ẹ̀ máa lọ Jos, a máa dé. A máa lọ Port Harcourt, a máa dé. Kò lè sí kankan tó máa ṣẹlẹ̀. Na dey wine eh? We go go, we go come back. Nothing go happen. Nothing go happen. Ẹ fọkàn balẹ̀. Ìgbárùnmọ́lẹ̀ is with us. Àwọn onílẹ̀ is with us. Àwọn tó láyé are with us. Àwọn òòṣà with us. Gbogbo orí ládéládé is with us. Na dey wine. Àwọn olóbù mi. Ṣé Esabod bú mi? Ó ti sọ pé mi ò, Esabod ò fẹ́ kí n máa bú òun mọ́. Ẹ̀yin fans mi, jẹ́ kí n ṣàṣírí kan fún yín. Esabod ò fẹ́ kí n máa bú òun mọ́. Ó máa ń dùn gan tí bá bú. Ó máa ń dùn Tókunbọ̀ tí n bá bú. Ẹ jọ, ṣé ègbú mi máa ń dùn yàn ni? Tí mo ilẹ̀ lè sọ̀rọ̀ ẹnu mi tán. Ẹ tiẹ̀ dúró náà. What's going on lórí ọ̀rọ̀ justice of Mohbad? Mo sì máa sunrun padà o. Látìgbà tí mo ti dé èní ni mo ṣe fẹ́ relax dáadáa. Látìgbà tí mo ti dé èní ni mo fẹ́ relax dáadáa. Kí ló ń ṣẹlẹ̀ lórí justice of Mohbad? Hmm? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n ti ka toxicology ni àti autopsy? Ṣé wọ́n ti kà ni? Mi ò ráyè wo show. Ẹ̀yin tẹ́ wo justice of Mohbad, what's going on? Ẹ jẹ́ gist me now. Ẹ̀yin náà ẹ máa gist wa, ẹ máa carry wa along. Hmm? What's going on there? Hmm? Bóyá ẹ ní gisting tẹ́ fẹ́ fún mi. Eh? Mary Godson said autopsy came back inconclusive. Ṣé private autopsy tó ṣe àbí ti government autopsy? Private autopsy tó ṣé, private autopsy ló wà inconclusive ni àbí government autopsy inconclusive? Eh? Ṣé ní autopsy tó ṣe ṣe àbí old autopsy? Ibo ló ti ṣe tó fi wà inconclusive? Mo rò bá wọn ní pé abroad ló ti ṣe. Ṣé abroad náà máa ń wà inconclusive ni?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Ṣé abroad náà máa ń wà inconclusive? Mo bá sọ pé wọ́n fly ẹ lọ sí Amẹ́ríkà lọ ṣe autopsy lamẹ́ríkà. Ó mà wá ga o. It's well o. Even inside well, it's still well. Inconclusive. Since the autopsy ti wá ní inconclusive, ẹjọ́ ń lọ sin ọmọ inconclusive fúngbà yẹn. Let them bury Mohbad inconclusive. Otherwise, the private one, it was discussed on Bukky Jesse's platform yesterday. You can listen to that show. Oh, okay. I will see to it. Mo ti máa pe Aunty Big Sis, Aunty Bukky, I will call her. Wọ́n á ṣàlàyé fún mi more better. Inconclusive autopsy. Okay, now after the autopsy has inconclusive, what and what next now? What and what next? They should go and bury the guy. Mo sọ fún yín pé spiritual father mi ní wọ́n lè rí justice, àbí mi sọ fún yín? Okay, it wasn't done abroad, it was done in Lagos. Ẹ lọ ń ṣe autopsy in Lagos. Ìtọ́wọ́kọ́ ṣe Lagos kọ́ ló ti ṣe ni. Kí ló tó lọ ṣe mí ní private? Kí ló tó lọ ṣe ní Lagos? Mo ti sọ fún yín lórí ọ̀rọ̀ justice of Mohbad. Lórí justice of Mohbad, you can't see justice. Mo sọ fún yín now. For day one, kí ni mo sọ fún yín? Mo ní spiritual father mi wò. Mo ní ẹ bá wa wò, ṣàmárí justice. Wọ́n dẹ̀ wò, wọ́n ní sí ẹ̀ lè rí. Wọ́n láà lè rí pé tó bá ń wun Elédùmarè nìkan ló máa fún wa justice. Torí àwọn tẹ́ ń bá ń fa, wọ́n ti rìn gan. Tẹ́yìn náà bá dẹ̀ wo case yìí, àwọn tó máa ń jàjàǹgbara fún ọmọ Yorùbá, tó máa ń jàjàǹgbara fún mẹ̀kúnnù, wọ́n gbẹnu sí, gbogbo wọn gbẹnu kúrò. Oríyọmí Hamzat gbẹnu sí, wọ́n yẹ̀gẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan tó wà lábújá, àwọn náà gbẹnu sí báyìí. Style style ló fi yẹ orí ẹ̀ kúrò lórí case yẹn. Ṣé àwọn tẹ́ wọn bá ń fọ́ lágbára jù yín lọ ni? Wọ́n lápá ńlá, wọ́n lẹ́sẹ̀ ńlá náà. Wọ́n lápá ńlá, wọ́n lẹ́sẹ̀ ńlá. Tó Ọlọ́run nìkan ló máa fún Mohbad ní justice. Bàbá ẹ̀dẹ̀ rèé, òpó Jésù lọ́ọ́ dìmú. Wọ́n láwọn àwọn òfin ti onílẹ̀ ṣe. Àwọn tó dẹ̀ ń bá wọn fà á, àwọn ló nílẹ̀ ni tí wọ́n lápá ńlá tán lẹ́sẹ̀ ńlá. Jésù dẹ́kọ̀ kò gbé ẹsẹ̀ àwọn tí ó ní ẹsẹ̀ ńlá lórí ọ̀rọ̀ Mohbad, kò gbẹ́sẹ̀ wọn kúrò ńbẹ̀. Jésù wò wọ́n ràn. So if you are just doing it, you are just doing it for in vain. I won't lie to you, trust me. If you are doing it, you are doing it in vain. The best is to just go and bury the guy. The best is for the baba to bury his son. If you like, you should bury it. You should bury him in a tradition way. If you like, you should bury him in Jesus way. It's none of my business. Òun ló lọ́mọ ẹ̀. So tí kú ọmọ ẹ̀ bá dùn, tí kú ọmọ ẹ̀ bá dùn, á ṣe ìgbésẹ̀ tó yẹ kó gbé, á ṣe bó ṣe ń ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Ó ń dúró de justice èèyàn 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 bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan ló rán ọmọ ẹ̀ lọ síbi tí yóò fẹ́ lọ láàárọ̀ ọjọ́ ẹ̀. Ẹ́ èèyàn kan ló rán ọmọ ẹ̀ lọ síbi tí ò fẹ́ lọ láàárọ̀ ọjọ́ ẹ̀. O tún wá ń dúró de èèyàn yẹn náà ni kó tún wá dájọ́. Ibo ló ti fẹ́ rí? Ibi tẹ́yìn ti yẹ kẹ́ ti mọ̀ pé case yẹn ní bá ni pé bàbá yẹn ò lè rí. Mo sọ from the day one, torí ẹ̀ ni mi ò ṣe fi gbogbo energy mi sí case yẹn. Ìgbà táyẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni mo fẹ́ energy sí. Ìgbà tí mo dẹ̀ wo bọ́rọ̀ ṣe ń lọ, mo dẹ̀ pé spiritual father mi, bàbá, ẹ bá wa wo case yìí, ṣàmárí justice lórí ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún wa z ẹ lè rí o, nǹkan táwọn ń rí yìí, nǹkan táwọn ń rí lórí fọ́nrán ifá yìí, a lè rí, torí àwọn táwọn bá fà wọ́n ti rìn gan. Àwa dẹ̀ rí awo rìn, à ń dúró de lọ́ọ̀yà. Lọ́ọ̀yà kẹ̀, èèyàn kan ní lọ́ọ̀yà ni. Ìgbà Oríyọmí Hamzat ti gbé, ó yà yẹ̀gẹ̀rẹ̀, ó yẹ orí ẹ̀ pẹ́. Ìgbà tó Oríyọmí yẹ orí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń fọ́n. Ah, if they bring it to my side, I will make sure I get justice. If they bring it to Abuja, I will get justice. Even though you are a president, you have hand in Mohbad demise, you will pay for it. If you are governor, you have hand. Ṣé ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò yá gbé call bàbá Mohbad mọ́? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò yá gbé call bàbá Mohbad mọ́. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní dáwó, wọ́n fẹ́ gba SAN. Dey play, dey play. Ẹ̀ ń gba SAN, ẹ ló ń fọkàn sí àwọn adájọ́ Nàìjíríà. Ẹ ti àwé pé inú Nàìjíríà náà ló ti ń dájọ́. Ẹ ṣe ti gbàgbé pé àwọn tẹ gbà inú Nàìjíríà náà ló wà, kì í ṣe pé the outside country o. Ẹ ń gba SAN, SAN tó wà ní Nàìjíríà. Ẹ mọ̀ pa onígbà onígbọ̀wọ́ báwo bá gbá onígbọ̀wọ́, àwọ̀ àti àwọ̀ àyà lọ́ máa fi ń ṣe láàrin ara wọn. Dey play. Àánú àwọn tó kàn wá ní, àánú àwọn tó kàn wá nílùú òyìnbó tí wọ́n dáwó, tí wọ́n sanwó with their hard earned money because of their mothers, their fathers, lórí ọ̀rọ̀ àtàbí àmọ́ tó ń ṣe. Àánú olókàn ṣe mí because wọ́n ti everybody àti SAN àti gbogbo wọn àti lọ́ọ̀yà àti gbogbo everybody ti fowó wọn jàrò sọ. Ó lọ fà o. At least ẹ máa ẹ ní social media yìí, please be thinking before you do something. Think before you do. Don't do before you think. Ẹ̀yin ò fura ni, ẹ̀ẹ́dẹ̀ kí n fura náà ló ṣe jẹ́ pé wọ́n máa ń dá àwọn èèyàn búrìbòrìbò. Oríyọmí gbórí sí Oríyọmí tó ṣe Tadédoyin, tó ṣe hands down, ó dorí tí Mohbad, ó da aláṣẹ tì lórí ẹ̀. Kò yẹ kẹ́ ẹ ti fura. Ẹ Oríyọmí tó ṣe ti Adédoyin, pẹ̀lú bó ṣe face tribulation, ó ṣe Tadédoyin, ó ṣe hands down, ó pens down, ó ṣe débi tó lápẹ̀rẹ̀. Pẹ̀lú bó ṣe ń threatening Oríyọmí, ó sì ń ṣe lọ. Ìyẹn Tadédoyin. Ẹ máa dúró case tó Oríyọmí ti ṣe. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. Kò sí ẹni tó máa gbé lọ síwájú ẹ̀ tí ò ní ṣe. Kò sí ohun tọ̀hún. Gbogbo àwọn tó dẹ̀ ń gbé lọ síwájú àwọn people yẹn náà tó ń ṣe, ọwọ́ ọ̀kan wọ́ ni ṣẹ́rí tó bá gbé. Kò sí bọ́yìí sọ pé àwọn ń jàjàǹgbara fọmọ ọmọ mẹ̀kúnnù. Tó bá gbẹnu lé case tíbi tó wọ́n ti kàn wọ́n, wọ́n á gbórí kúrò, wọ́n á tẹríba. Nádé wáyé, nádé wáyé. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí, mú kàn wo bàbá yẹn gbà yẹn. Ah, if Baba Mohbad come to Abuja, he go get justice, he go do this, he go do that, he go. Ó di ẹni tí bàbá Mohbad ń pè tí ó gbé call ẹ̀ mọ́. Ṣáìṣáì ló fi yẹ bàbá lẹ̀. Wọ́n yà fi bàbá powó. Jọ́ tí bàbá lọ bá wọn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí, ẹ máa dúró views tọ́ ni. Wọ́n tún gbé lọ rí YouTube, wọ́n gbé lọ síbẹ̀. Ó mà ṣe o. Tí bàbá Mohbad bá gbọ́n, tó bá nífẹ̀ẹ́ rẹ̀, tó bá fẹ́ justice fọmọ ẹ̀, kó gbé Jésù sí Jerusalem, kó fi Jésù lẹ́nu, kó kàn tiẹ̀ kọ́kọ́ abandon Jésù síbi tó yẹ kó wà nù, kó lọ ṣe, because we are African. Jésù ò dẹ̀ gbọ́ Yorùbá, so òun ni Jésù ò ṣe gbọ́ nǹkan tó ń sọ látijọ́ yìí. We are Africans. Àwọn tó ká láì tán dájú ẹ̀, African ló lò. You should go in African way, kó lọ sin ọmọ yẹn bó ṣe yẹ kó sin, kó dẹ̀ ṣe bó ṣe yẹ kó ṣe. Bó pẹ́ bóyá, ọmọ ló máa fúnra rẹ̀ jà fún justice tójú gbogbo yín dẹ̀ máa rí báyìí. But unfortunately, ẹ lọ dára lé lọ́ọ̀yà, dey play. Ẹ ń dára lé SAN, dey play lórí case mi ní lọ́ọ̀yà ò dá, SAN ò dá o. Àwọn náà lèèyàn máa ń gbà bọ́ lórí case Mohbad yìí, wọ́n á fowó yín jàrò sọ ni. Àwọn onígbà onígbọ̀wọ́ lọ́ọ́ fi ṣe. Wọ́n náà fún yín justice o. Mary God sent ó lọ́wọ́ nínú gan ni o, but God will be done. A God will be done. Yeah, if you were waiting for God will be done, you have to wait till eternity. You have to wait till eternity, but not now. If you really want justice for Mohbad and you are waiting for God, just go and bury Mohbad and wait for God's time. It might take 10 years, it might take 20 years, it might take 30 years, even it might take one year, it might take 6 months. It's only God that knows the date that he want to be done. Otherwise, ọmọ yẹn ó kàn máa wà nínú ìrìn ni. Tí ìyàwó ẹ̀ bá dẹ̀ sọ pé òun ò ṣe DNA test, ẹ filẹ̀, ẹjọ́ máa gbọ́mọ lọ fún ibi tó bá òun kó gbọ́mọ lọ. Tó bá lóun fẹ́ gba property Mohbad, ẹ kó fún ẹni jogún dàbẹ́ni tó gún gbè. Tó ti yẹ yín, tí ìyàwó ẹ̀ bá ní Ẹ̀yin ò rí ibi tí ìyàwó ti lọ ń grant interview ni. Ẹ̀yin ò rí tí ìyàwó ẹ̀ ti ń grant interview. Father in law, father in law, ó mú bàbá wọn kọ̀ pa mágbélébù. Bàbá dẹ̀ sì ń gbé Bible kiri. Ẹ́ bàbá ń gbé Bible kiri more than 2 years àrí justice. Bàbá dẹ̀ sì ń gbé Bible dey play, dey play. A gbé Bible kiri ń bẹ̀. Wọ́n á pa yín túwé tí ó sì kọ̀ọ̀kan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ máa gbé Bible kiri. Àwọn tó fẹ́ pa yín ò ní fi Bible pa yín, nǹkan míì ló máa fi pa yín. Ẹ̀yin tó fẹ́ palẹ̀ ń gbé Bible kiri, dey play. Àwọn tó fẹ́ pa yín ò ní gbé Bible. They will never carry Bible. Wọn ò ní fi Bible. Ẹ ti rẹ́ni tó fi Bible parí? Mò ń béèrè lọ́wọ́ yín. Àwọn tó fẹ́ pa yín, ṣé ẹ ti rẹ́ni tó Bible parí pé yá Bible wo ló bá mi pa lágbájá? Ṣé ẹ ti rẹ́ni tí Bible parí láyé? Tábàdẹ̀ ń pa yín gan, kí Bible wà lọ́wọ́ yín kò ní sèfù yín. So ẹ̀yin ni ẹ má jẹ́ wọ́n fi nǹkan míì pa yín. Bọ́n fi nǹkan míì pa yín, Bible ò ní sèfù yín. Dey play. Dey play, my fans. Ah, ẹ wo, ó jẹ́ wọ́n máa lọ jàre. Bí mo ṣe wà ń sìn, bí mo ṣe ra wà lórí bẹ́ẹ̀dì ń sìn, ó yẹ kó gbé breakfast fún mi. Kó ra gbé breakfast wá fún mi lórí bed, breakfast on bed. Ká ní Germany mo wà ń sìn, ọkọ mi máa ti gbé breakfast wá on bed. Ah, ó da, ó ga, òun mi sọkọ mi o. Ah, a ti rọra, bí mo ṣe rọra sọ pé breakfast, ebi ń pa mí báyìí, a ti ní kí ni mo fẹ́, a ti wá lọ ṣe breakfast on bed wá fún mi láàárọ̀ yìí. Ẹ èmi mò ń yí kiri lórí bẹ́ẹ̀dì nsìn. Ẹ èmi mò ń yí kiri lórí bẹ́ẹ̀dì nsìn. Ah, mo bí tí breakfast máa ti wá báyìí sìn. Ẹ òun dẹ̀ ni kò sówó lọ́wọ́ èèyàn ń sìn, ebi ń pààyàn ń sìn. Ẹ ṣé ó dáa kébi máa pa z odidi z mama? Ẹ odidi z, ṣé ó yẹ kébi máa pa mí? Ṣé ó yẹ kébi máa pa mí? Ẹ ṣé ó yẹ kí n máa stress? Ẹ̀yin fans mi, ó yẹ fún mi lówó kí lọ jẹun. Ó yẹ fún mi lówó kí lọ jẹun. Ṣẹ́ẹ̀nì fún mi lówó? Owó mà ti tán. Owó tí mo kó dání ti wá sí Germany, Nàìjíríà ti tán. Wọ́n ti bá mi náwó tán. Ẹ wọ́n ti náwó tán. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ti náwó mi tán. Ṣẹ́ẹ̀nì fún mi lówó? Ẹ má jẹ́ kébi pa mí. Ẹ má yẹ kébi pa mí o. Ebi ò gbọ́dọ̀ pa mí débi tí màá jẹun ọ̀tá mi. Òǹgbẹ ò gbọ́dọ̀ gbẹ mí débi tí màá lọ mú mi ọ̀tá mi. Àṣírí mi ò tú lójú aṣenibánidárò. Bàbá kò iṣẹ́ rẹ lórí gbèsè ayé mi. Báwo lọ ṣe kọrin yẹn? Báwo lọ ṣe kọ? Ebi ò pa mí débi tí màá lọ jẹun ọ̀tá mi. Òǹgbẹ ò gbẹ mí débi tí màá lọ mọ mi ọ̀tá mi. Àṣírí mi ò tú lójú aṣenibánidárò. Bàbá kò iṣẹ́ lórí gbèsè ayé mi. Ṣáà ní fún mi lówó oúnjẹ láàárọ̀ yẹn, fans mi. Z, I'm cooking rice, rice ẹlẹ́ja. Ah, èmi jẹ rice jàre, oúnjẹ ẹyẹ ni rice. Mo ti jẹ rice, mo jẹ fried rice, mo jẹ lálẹ́ àná. Fried rice àti mọ́ínmọ́ín àti ẹja Titus àti ẹran. Òun ni mo jẹ ní alẹ́ àná. So rice òun mi jẹ. Rice ò tiẹ̀ òun mi jẹ láwọn. Mo dẹ̀ jẹ sẹ̀mó ní ọ̀sán àná àti ògúfe. Mo jẹ sẹ̀mó àti ọbẹ̀ gbẹ̀gìrì àti ewédú àti ògúfe. Òun ni mo jẹ lọ́sàn-án àná. So àárọ̀ yìí sìn, ìmọ̀kan tó wù mí jẹ.
Ẹ ó ní medication tí mo ń lò fún pimples mi, so doctor ní kí n má mu milk for now àti cheese. So láàárọ̀ yìí sí, ó yẹ kí n jẹ bread àtẹyin àti tea ni, but unfortunately mi ní lè mu milk. So kí ni máa jẹ láàárọ̀ yìí? Kò dẹ̀ tún sówó lọ́wọ́ mi. Ẹnu gbẹ, ẹ ẹnu gbẹ, mo ní ìdí owó. Ẹ dákun, ẹ ṣàánú ayé mi o. Ẹnu gbẹ, mo nídìí owó, mo nídìí owó. Ta ló máa fún mi lówó? Ẹ ṣàánú ọmọ tí ò níyà. Ṣé ó dáa kí wá sí Nàìjíríà kí n máa mu gàrí? Ẹ ṣé ó dáa kí wá sí Nàìjíríà kí n máa mu gàrí? Kò dáa o, kò dáa o. Ẹ ṣàánú mi o, mi kì í parọ́. Àná gan, àmàlà tí mo jẹ, wọ́n rà fún mi ni. Àmàlà àti ògúfe wọ́n rà fún mi ni. Sorry, mo ní àmàlà, sẹ̀mó. Àmàlà mo fẹ́ jẹ tẹ́lẹ̀, but wọ́n ní àmàlà ti tán. Sẹ̀mó, sẹ̀mó mẹ́ta ni mo jẹ. Ẹ mọ̀ bó ṣe wrap ẹ̀, mẹ́ta kéékèèké mẹ́ta. Mi kì í jẹun púpọ̀. Pẹ̀lú ògúfe méjì wọ́n rà fún mi ni o. Ògúfe méjì ló rà síbẹ̀ fún mi. So alẹ́ àná, mo dẹ̀ jẹ fried rice, wọ́n lọ rà fún mi náà ni, àti mọ́ínmọ́ín àti ẹran àti ẹja. Mo dẹ̀ jẹ báyìí, mo dẹ̀ bomi sórí, mo dẹ̀ sùn. Ẹ́ mo dẹ̀ rọra sùn lọ bẹ́ẹ̀ yẹn. Tí èèyàn bá jẹ fried rice sùn, kò ní máa lá àlákàlà, àlá ẹ̀ máa make sense. Mo dẹ̀ rọra ńlá àlá báyìí pé báwo tẹ̀ mo ṣe lánàá, mo ti gbàgbé àlá yẹn, but very beautiful àlá ni, very very beautiful àlá ni mo lá. Mo sùn báyìí, oorun yẹn wọ̀ mí lára, AC bá ra ń fẹ́ sí mi lọ́pọlọ làálàá. Abẹ́ AC mu wà àti mo tán AC, mo dẹ̀ tán fan. Tẹ́ bá wọnú room mi sí, ó tutù ni. Ó wá ra ń fẹ́ sí mi lọ́pọlọ làálàálàálà. Ẹ rí i pé mi wúkọ́. Ká ní Germany ni màá ti máa wúkọ́ púfú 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 púfú. Ṣé ò la ṣe yìí sí tá a wúkọ́? Ẹ tó yẹ mo ṣe máa ń wọ àwọn èèyàn tó máa sọ pé, "Z, treat your cough." You don't know that it's like I'm allergic to German tree, German flower, German tree. Nǹkan tó ń fún mi kọ́ nìyẹn. So I have allergy. So gbogbo ẹni tó máa sọ pé, "Z, please treat your cough when you go to Nigeria," mo kàn máa wò yín báyìí. Ṣé bẹ́ẹ̀ mi mo lára mi? You don't know what I'm going through. That's my own predicament nílùú òyìnbó nìyẹn. That is my own ṣùgbọ́n nílùú òyìnbó nìyẹn, that once I'm in abroad, I will be coughing because of their tree and their flowers. Kò wọ́n èmi náà bẹ́ẹ̀, allergy, allergy ni. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ṣó ti yé yín? So guys, do you have anything to tell me before I go? Hmm? Ta ló fẹ́ bá mi sọ nǹkan kan kí tó máa bá tèmi lọ? Tí ẹ wà lẹ́ni tí láti sọ, jẹ́ máa bá tèmi lọ. Ebi ò pa mí débi tí máa jẹun ọ̀tá mi. Òǹgbẹ ò gbẹ mí débi tí máa mú mi ọ̀tá mi. Àṣírí mi ò tú lójú aṣenibánidárò. Bàbá kú iṣẹ́ lórí gbèsè ayé mi. Ebi ò pa mí débi tí màá lọ jẹun ọ̀tá mi. Ó dàbọ̀. See you guys later. Àtúmọ̀ ríra, Ọlọ́run máa kọ àtúrí wa. I love you all. Stay safe. Ẹ má jà o. Ẹ má jà o. Keep your circle small and enjoy the moment. Bye bye.